Ọmọ márùn-ún mo bí, àmọ́ méjì ti kú ní kéke, ó wá kù mẹ́ta. Èmi àti daddy wa la máa ń tọ́ wọn lọ́jọ́ ayé wọn, àmọ́ gbà náà ti kú, ẹ̀rọ yìí náà ni.
The hardship in Nigeria has taken a toll on poor market women. The majority, who are petty traders, cannot sustain their source of living anymore. They are losing their small trades in exchange for their family's well-being.
Tí ò sówó kankan lọ́wọ́ mi, ẹ́ńjìnì rẹ̀ mo gbé, mo fi ta pé kọ́mọ mi àgbà kó fi wọ school, so náà ló fi pẹ̀rọ ẹyọ kan tí ń lò.
The typical woman, the gory pains that a typical woman trader is going through is like going through the labor room to have your babies, and they are still going through economic labor.
Extreme poverty is looming in Nigeria. This is caused by the recent fuel subsidy removal and its increase in a country with the largest production of crude oil in Africa. In Nigeria, fuel determines almost everything, and life becomes harder for the poor whenever it pumps. Women, mostly single mothers and widows, are also losing their livelihood, homes, and their children. A sad story is that of 42-year-old Suliat Abdulrazak, whose grinding business has been destroyed.
Láti ya 2012 mo ti bẹ̀rẹ̀ o, torí gbà tí mo fi ọkọ mi, àáfàá ni. So àwọn tó jẹ́ pé máa ń ṣiṣẹ́ àáfàá fáwọn èèyàn ni, kò sówó, ó ní máa ń ṣiṣẹ́. Ọmọ Yorùbá sì lèmi lọrin ní mi ilé jòkó kí n má ṣiṣẹ́.
Despite selling two of her machines to cater for her children's school, the machines could not help for long.
Nígbà míì, oṣù kan, oṣù 2, wọ́n lè má rí èèyàn wá ṣiṣẹ́, àti alátùngò lè mọ́ sùn, èmi náà ni mo gbé jíjẹ. Àwọn tó máa ń wà nínú aeroplane, tó máa wọ aeroplane, àwọn míì tí wọ́n gbé ìbọn tí wọ́n land báyìí tí wọ́n mọ̀. Owó school náà ni ò sí, ó ti kọ WAEC, àwọn méjì ti kọ WAEC, ọ̀kan kọ́ lọ́dún tọ̀hún tó lọ, ọ̀kan kọ́ lọ́dún yìí, àmọ́ kò sówó tí wọ́n fi wọ school tí ń fi ràn wọ́n. Gbàtà lọ béèrè school, wọ́n lè yàn kọ̀ọ̀kan pé 80,000, kò sì sí ìwé ńbẹ̀. Mo ṣe ní kí wọ́n dúró, mo á fi wọ́n sí labour mi tó wà níbí, ọ̀kan kọ́ plumber, ọ̀kan kọ́ tailor. Mo ní ká ṣáàjì wọn mọ́ tiẹ̀ ní mo wá, mo ní ká ṣáàṣàánú kan mọ̀ tẹ̀lé wọn, ká sì máa lọ ilé kéwú, ká má fi máa jòkó lé.
She is unable to save money, unlike before when the fuel was still affordable.
Nígbà míì níbi ẹ̀rọ, tọ́jà bá yá, ìmọ̀ pa 3,000, omi ìmọ̀ pa 5,000 níbi ẹ̀rọ, mi sì ra oúnjẹ fáwọn ọmọ nílé. Ìjọ́ mi tí ó bá sì sọ́jà gan, ó jẹ́ pé 2,500 gan ni ìmọ̀ pa.
Today, she could not take 1,000 naira home after 13 hours of work.
Epo tí wọ́n lánàá ní ti nǹkan bíi 3,500 ni mo pa, mo sì ra oúnjẹ ńbẹ̀. Epo ibẹ̀ náà ní ìgbà tí mo ra oúnjẹ nítorí epo 2 litre ńbẹ̀ ní owó títàn. Kò dàbí ti tẹ́lẹ̀ tá a mọ owó fi pamọ́ ní ìparí oṣù, pé oṣù báyẹn lè rí bí tẹ́ bá dájọ́, ẹ lè rí bí 30 nǹkan kan lóṣù, àmọ́ ní ti epo ti
She sees a loan as the only way out.
Tá wọ́n bá rí loan yá, tá bá wọ́n bá fún mi níbi 6 months tó tí bá ti fi tọ́jú àwọn ọmọ náà, ẹ mọ̀ bó jẹ́ pé iye tí bá pa bíi 5,000 àbí 3,000 ni ẹ mọ̀ rí dá pamọ́ tí ń fi rí san fún wọn náà. Mo fi ní pé kí n gba loan gbà tí ìwọ náà kọ̀ọ̀kan.
Her case mirrors that of thousands of other women in Nigeria today.
It is only the few and that particular woman that you have interviewed that you have gotten to know about her case. If you go through maybe like 1,000 women, I promise you, like I know my name, that 850, if not 900, will be going through the same thing that you are talking about with different gravity
200 billion naira has been said to be released by the Nigerian government this year to help business owners and support citizens' livelihood.
The government policy has not been implemented to the point that women are feeling a positive impact.
But the testament is hard to find.
We have policies, we are hearing about them. We don't see testimonies of women that are benefiting it. If we are seeing testimonies of women that are benefiting, then we can now say, okay, some are actually benefiting while it has not gotten to the others. And then those that have not received will also be hoping, hopeful one day that They will get to receive. But I have never seen or heard a testimony of anybody receiving whatever from anywhere. Not even through associations, not even through cooperatives.
Suliat is planning to sell her remaining grinding
not even through anywhere.
Nǹkan tí mo fẹ́ gba Loan fún, mo fẹ́ ti sún ẹ̀rọ mi èyí tí mo ní mo ta ẹ́ńjìnì tó kó agbada, mo fẹ́ fi tún agbada yẹn sí, mo sì fẹ́ ra ẹ́ńjìnì kan sí, mo sì fẹ́ fowó yòókù kí n fi tọ́jú àwọn ọmọ yìí kí àwọn náà wọ school torí ọjọ́ ọ̀la àtẹ̀gbọ́n wọn tó náà fẹ́ jáde school.
machine.
Loan tí mo fẹ́ gbà táì kí wọ́n bá fún mi bíi 200 àbí 250, ìbá fi bíi 100,000 kí n fi rẹ̀rọ, kí n fi 150 kí n fi rán àwọn ọmọ yìí ní school, kó tiẹ̀ jẹ́ pé kò sóúnjẹ, kí n sáà tiẹ̀ fi rán wọn níwèé náà. Bá dé àti leg àti gbogbo ẹ̀ ní tuntun rẹ̀ tí n bá rí báwọn 150 ni wọ́n pa. Mo bá rí complete rẹ̀, nǹkan gbé basket yẹn, mo lè tòun gan kó jẹ́ pé kóun náà gbà tó ti gbó kí mọ́tò náà ó tún ṣe, mo lè ta 150 ni wọ́n ń ta complete. Àwọn ọmọ yìí méjì náà, 80,000 ni wọ́n sì pè.
The women contribute largely to the economy. The rural women, the grassroots women, the SMEs, the informal sector contribute to the economy. The little things, the vegetables, the okra, the shea butter, the palm oil, all the food stuff that you know, name it in Nigeria, are being produced from somewhere, and it is the women that are the drivers of such. So if they are still complaining, they are supposed to be enjoying what they know to do best. But if they are complaining as per the production level, processing level, buying and selling level, rural infrastructure, bad roads, and all of that that is supposed to enhance the businesses. If they are complaining that they don't have such in place, and then it means businesses are all a failure on arrival.
Last year, her husband's house was destroyed and they were forced to live. One of the neighbors gave her an apartment, but she won't be staying long.
Ẹni tó wá wá, ẹni tó ní bí ìgbéra ní labour mi ni bàbá Bàṣítì. Ọlọ́run ọba mi ẹ̀pẹ̀ yóò sì ṣàánú ẹ̀. Ó bá ní pé kí n kó sí pé òun ti ta léyìí àbí ẹni tó rà okòwò díẹ̀ tí ó fún un kí n sì máa gbé síbẹ̀ náà kẹ́ni yẹn fi sanwó títí December tó òun la fi kó débì. Bàtà kó débì kò tí ju bí ọ̀sẹ̀ àti kó débì tí ń lọ bí oṣù kan, ẹni tó ra bí ó ti sanwó yòókù fún December náà láwọn fún wa. So wọ́n lẹ́ni tó ti ra ohun tó nílé kò ti sanwó pé ìparí oṣù yìí ká múra àti kó kúrò níbí torí ẹni tó ra bíi ó ti sanwó. Ending ni wọ́n fún wa níbí pé ká wá ibi tá a mọ̀ gbé. Ilé tá a sì rí bẹ̀ wọ́n tí wọ́n tiẹ̀ fẹ́ tà, wọ́n ní 1 million. Wọ́n sá bẹ̀ wọ́n dé, wọ́n ní ká san 800,000. Èmi tiẹ̀ bẹ̀ wọ́n sí seven ilẹ̀, wọ́n ti ṣe partition rẹ̀ tọ̀, kò sówó tí ń fi rà, kò sì sówó tí ń fi kọ́ ilé ìhùn bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Mò ń bí ẹni pé kọ́ mọ̀ kọ́.
Ironically and painfully, during elections, it is these same women that you come to meet and give them all the juicy promises. The same women that will sing your praises, that will dance for you and clap for you and shout your name at the rooftop and all of that. And then after the elections, after the campaigns, after the elections, no, nothing happens anymore. So the women go through the ordeal for 4 years, 8 years, and it keeps on and on and on and on like that. But I bet you, women are beginning to realize and to know their position now. If you cannot help us anymore, then we are not going to be voting for you anymore. We are not going to be campaigning for you anymore. We are not going to be making noise for you anymore. We are not to be used and to be dumped.
So why do you want to be an army general?
Because most film I watch, I used to see them and I love them. And when I was 5 years, close to 6 years, I used to tell my dad and my mom about it.
I like to do doctor.
So have you done your common entrance?
Yes.